Láyé láyé, ẹ má bá wa sọ, kò gbọdọ̀ ṣẹlẹ̀. A ò ní gbọ́, a ò ní gbà. Tẹ́ bá try any shit, ọmọ Yorùbá, ó ti set. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn nǹkan kan ń lọ lábẹ́lẹ̀ tá fẹ́ jẹ́ kẹ́ gbọ́. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Ìgbòho. Nothing must happen to him. He is the only one and only hero we have for now. Ẹni tọ́lọ́run rán sí wa lásìkò yìí nìyẹn. Ọmọ Yorùbá, ẹ má tẹ́tí sí nonsense táwọn ọmọ àlè kan bá ń sọ. Tẹ́ bá dẹ̀ rántí dáadáa, mo sọ fún yín, mo ní láìpẹ́ yìí, torí pé a ti ń súnmọ́ òmìnira ilẹ̀ Yorùbá tàbí a ti ń súnmọ́ solution orílẹ̀-èdè yìí, ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní wọ́n ní wàhálà máa bẹ̀rẹ̀ sí ní àwọn nǹkan kan á máa ṣẹlẹ̀ tẹ́ fi máa rò pé bóyá kò tiẹ̀ possible mọ́. Kódà á fẹ́ dàbí pé everybody ti gbàgbé Yorùbá Nation. Nígbà yẹn lọ́lọ́run máa dé. Now, torí pé àwọn Fúlàní, àwọn àgbààgbà Fúlàní olórí burúkú cabal tó jẹ́ terrorist, torí pé wọ́n ti lo gbogbo ọ̀nà láti báyìí Olóyè Sunday Igboho, bàbá yarí fún wọn, wọn gbà. Bàbá ní láyéláyé kò jọ. Ṣégbà tó wà níbẹ̀rẹ̀, ìgbà tó wà ní prison la fẹ́ sọ ni, àbí ìgbà tó dé freedom world? Olóyè Sunday Igboho jẹ́ kó yé everybody pé mi ò béèrè owó lọ́wọ́ anybody, kí ìjọba kọ̀ fẹ́mi níyọ̀ǹda. Gbogbo àgbáyé ló dẹ̀ mọ̀ wípé tó lóyè Sunday Igboho bá wọnú ibẹ̀ yẹn, wọ́n máa kó gbogbo àwọn ọmọ ẹ jáde lóyè, àfi tí kò bá ń ṣílẹ̀ Yorùbá la wà lókù. Now, Olóyè Sunday Igboho sọ̀rọ̀ kan, wọ́n ní ó máa da káwọn tó ń ṣe nonsense kó stop ẹ̀, because Tinubu kì í ṣe Jonathan. Kọ́kọ́ yé máa fi àwọn èèyàn wọn ṣòfò. Ilẹ̀ Yorùbá tó tiẹ̀ wá cross lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun ló máa jẹ́ káwa gan ká ṣe kí ni, ká gbáradì, ká máa retí wọn. A mọ̀ pé ẹranko ni wọ́n máa wá, but wọ́n á bá àwọn local security wa, wọ́n á bá wọn lákọ bí ìbọn. Yes, wọ́n máa bá wọn lákọ. Báwo ni èèyàn kàn ṣe máa dédé ronú tá dẹ̀ máa gbé nǹkan báyìí jáde? Ìyẹn ni ìrònú tí gbogbo wa ń rò tẹ́lẹ̀. A ò mọ̀ wípé ó ti lówó nínú. Ọmọ Yorùbá, ó ti lówó nù. Àwa kọ́kọ́ rò pé ọwọ́ lásán ló ní nínú, a mọ̀ pé ó ti lọ́wọ́, ó tún ti lówó nínú. Nígbà táwọn olórí burúkú Fúlàní, àgbà Fúlàní cabal tí wọ́n ti lo gbogbo ọ̀nà, wọ́n tún lọ bá gbogbo àwọn bàbá wa pátápátá nílẹ̀ Yorùbá láti lè bá Olóyè Ìgbòho sọ̀rọ̀ pé kí bàbá lè jáwọ́ lórí ọ̀rọ̀ security ìlú ẹkùn yìí, pé àwọn ṣetán láti ṣe ohunkóhun. Kódà allegedly, bá ṣe gbọ́rọ̀ yẹn, wọ́n ready láti sign lifetime contract táyà fi máa parẹ́. Tó bá lè yọwọ́ nínú ọ̀rọ̀ Yorùbá, táyà fi máa parí, nǹkan báyìí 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 lá máa fún ẹ, táwọn ìran ẹ tó bọ̀ náà tún máa gbà. But Olóyè Sunday Igboho ṣe kí agbọ́pọ̀ kọ̀ jálẹ̀ pátápátá pé ṣẹ́ ohun táwọn fẹ́ ni wípé kí kankan má ṣe mẹ̀kúnnù mọ́, ẹ má pa àwọn mẹ̀kúnnù mọ́, ẹ má pa àwọn èèyàn wa mọ́, ẹ má jí wọn gbé, ẹ fi wọ́n sílẹ̀. A ní kẹ́ má wá sílẹ̀ wa. Èyí tó bá jẹ́ criminal láàrin yín, òun ni kó filẹ̀ Yorùbá lẹ̀. Later later làṣírí wá tú. Àṣé gbogbo àwọn tó ń jáde lórí social media, pásítọ̀ ni o, kinní kan ni o, tó ń give fake prophecy, àṣé wọ́n ti gbowó ni. Àṣírí wọn ti tú, torí pé ẹ ti wò ó pé 2027, tó lóye Sunday Igboho bá wà lórí ẹsẹ̀ méjèèjì, ó ṣeé ṣe kí bàbá Tinubu wọlé. Mo fẹ́ kẹ́ èèyàn wa kẹ́ lọ mọ̀ nǹkan kan. Ẹni tó bá ń rò pé èmi ọmọ yín Mass BTV, bóyá mo ti lọ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, mo fi Ọlọ́run Elédùmarè búra fún yín, ẹni yẹn ń parọ́ fún yín ni. Wọ́n lè sọ látara àwọn àṣírí tí mò ń tú, wọ́n lè bẹ̀rẹ̀ sí ní rí pé mo pé ó ń favour bàbá Tinubu, Bóyá mo fi ń ṣoore fún wọn káwọn èèyàn lè yọ́nú sí wọn ni. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀, èmi ọmọ yín, mi ì ní fẹ́ ọkọ pé méjì, mo ò ní fi méjì pé mẹ́ta fún yín. Bó bá ṣe rí gẹ́lẹ́ ni màá ṣe sọ, torí pé kí ni, ẹnìkan ò lè dúró ní méje méje, bẹ́ẹ̀ lẹnìkan ò sì lè dúró ní mẹ́sàn-án mẹ́sàn-án, ẹnìkan ò sì lè dúró lọ́rọ̀ọ̀rún ó ṣèwò òrìṣà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àkọ́kọ́ máa kíra wa kú oríire pa ní olórí bíi bàbá wa emeritus, merited, intelligent, distinguished, loyal, humble, invaluable Professor Adébánjí Akíntóyè Stephen. Ká dẹ̀ tún wá dúpẹ́ pa tún ní bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tábà rí nǹkan náà rírí àbòsí ló jẹ́ mo rí àjànàkú fìrí, ṣé rí fìrí ẹ́ ládé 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 bàbá wa hàn ládé adé bàbá wa ládìkú lọ́sọ̀rọ̀ ẹ́. Wọ́n ti ní ká máa dà á pé ní ká máa dà á yìí kò make sense. Ṣé mo ká ẹ̀ ṣó make sense? Ìyẹn lè fi máa mọ̀ wípé kò possible. Bó ṣe rí láṣẹ máa kì. Now, àṣírí wo ló wá tú sí wa lọ́wọ́ nísìnyí? Allegedly, mi sí ń bẹ̀, but ìròyìn kàn wá lára pé àwọn olórí burúkú Fúlàní kàbà tó ń rán àwọn ọmọ wọn níṣẹ́ káàkiri, tí wọ́n ti gbìyànjú láti take over ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé Ọlọ́run Olódùmarè ló dìídì gbé Olóyè Sunday Igboho dìde fún wa. Nígbà tó Ọlọ́run wọ̀ ọ̀tún tó wòsì, Ọlọ́run wò pé ta ló capable? Bàbá mi ò capable, ìyá mi ò capable, èmi gan ò tí capable. Ọlọ́run dẹ̀ náwó gán Ìgbòho. Ó yá, Ìgbòho dìde, ìwọ mo fẹ́ lò láti fi yọ àwọn èèyàn mi kúrò lóko ẹrú. Látìgbà táwa dẹ̀ ti ń tẹ̀lé bàbá wa Olóyè Sunday Igboho dàsìkò tá a wà yìí, mi ì fijọ́ kan kábàámọ̀ rí pé ah, kí ni mo ṣe léyìí sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tíṣẹ́ ò yé tọ́wọ́ máa sọ wá ní à ó ti join APC, ó ti ṣe kinní kan kinní kan. Ẹ̀yin ò ṣe gbójú kúrò ńbẹ̀ yẹn kẹ́ wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ ṣe sinmi ẹ̀dọ̀, ẹ ṣe ṣe sùúrù kẹ́ wá wo ibi tọ́rọ̀ lọ. Ẹni bá máa ròyìn ogun wọn kì í pa kò ń kú. Ẹni bá ti kú ò lè ròyìn ogun láéláé. Alààyè ló máa ń ròyìn ogun. Tá a bá sọ fún yín pé Olóyè Sunday Igboho capable, wọ́n kájú ẹ̀, ẹ mọ̀ pé capable ni. Èmi tí ẹ̀kọ́ ni màá sọ wípé capable, gbogbo ayé lórí pé wọ́n capable. Tí ó bá kí ń ṣe pé àwọn Fúlàní kàbá olórí burúkú yìí, tí ó bá kí ń ṣe pé wọ́n jẹ́ ẹni ègbé, ẹ ṣe lè máa bẹ ọmọ Yorùbá kó má lọ gbèjà àwọn ọmọ Yorùbá? Ẹ ṣe lè máa bẹ ọmọ Yorùbá láti yọwọ́ kúrò lọ́rọ̀ ọmọ Yorùbá? Inú mi dẹ̀ dùn fáwọn bàbá wa lọ́balọ́ba, níjòyè níjòyè. A gbọ́ pé wọ́n jẹ́wọ́ ọmọ kọ. Kódà a gbọ́ pé lẹ́yìn tó sọ̀rọ̀ tán, wọ́n lé gbogbo àwọn olórí burúkú yẹn dànù bí ajá. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé ìṣẹ̀lẹ̀ nígbà yẹn. Ìgbà wo ni mo ti fún yín ní intel? Ìgbà wo mo ti fún yín ní intel? Nǹkan tá à ń gbọ́ nísìnyí, for more than 3, 4, 5 months ago ni mo ti ń sọ. Ó dẹ̀ rí bẹ́ẹ̀. That is enough to convince you from not being confused that Masbi is a bad person or fake fake kìnìkan kìnìkan páyédèrú. Nǹkan tá a bá gbé confam ni, ẹ̀yin náà mọ̀. Now, a wá gbọ́ pé wọ́n ná 60 million, US$60 million, billions of naira, wọ́n dẹ̀ fọ́n káàkiri. A gbọ́ pé wọ́n ná 35 sí northern part, wọ́n ná 25 sí south west and south south and south east. Gbogbo south 25 lọ́ fáwọn tí wọ́n lò níbẹ̀. Ó jẹ́ US$60 million. Tó bá ṣẹ́wó yìí sí náírà, Is a lot of billions of money. Ó lè create employment, ó lè fún wa ní standard medical facility, ó lè fún wa ní plaza tó máa ṣe business, ó ṣe dáko, ó lè ra a lot of farming equipment. Ó máa tún jẹ́ kára tún rọ ìlú díẹ̀. Ó tún lè kí owó yẹn a tún lè fi maintain kí iná máa wà 24 hours. But àwọn olórí burúkú Fúlàní, wọn ò ṣe é, because àwọn Fúlàní, wọn ò plan, wọn ò design Nàìjíríà láti ṣiṣẹ́. It was designed just to make money. Eh? Ó mà ṣe o, US$60 million, that is about 80 something billion tí n bá ṣe mistake according to rate. Eh? Mi ì sọ official rate o, black market ni o. Can you imagine? Irú owó bẹ́ẹ̀ wà lọ́wọ́ yín, ìyà dẹ̀ ń jẹ àwọn ọmọ Yorùbá, kò síṣẹ́ nílùú, kò sí anything nílùú. Can you imagine? Àwọn tó gbowó yìí sì jẹ́ mọ̀ wọ́n, àwọn bloggers, àwọn character assassinators, pastors slash prophet, àáfàá, imam, àwọn oníṣẹ̀ṣe nìkan la gbọ́ pé wọ́n yarí tí wọ́n ò gbowó ní àwọn tó lọ bá nu wọn. We are trying to get their details káwọn ọmọ Yorùbá ṣoore fún wọn tó ju nǹkan tó fún tó gbé wá bá wọn yẹn lọ. Now, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ lọ social media lénìí, ẹ lọ wo bó ṣe bí àwọn kan tọkọ̀ dédé ń blackmail olóyè Sunday Igboho for no reason, without any evidence, láì ní ẹ̀rí kankan lọ́wọ́. Wọ́n dẹ̀ ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí, US$60 million. Tẹ́ni yẹn bá jẹ́yàn dáadáa, ṣó máa ná owó bẹ́ẹ̀ ṣá? Òun yín sọ fún yín pé àwọn Fúlàní wọ́n wà desperate. Ẹ lọ wo history Nàìjíríà, ẹ lọ wo nínú major region mẹ́ta ta ní: north, east and south, south west. Ẹ lọ wo record àwọn government official, kẹ́ wo àwọn tó kówó jẹ jù, because they knew that the country might not be existing officially. So gbogbo owó tó ń pa wọlé sínú government, wọ́n pocket ẹ̀, because kò sẹ́ni tó máa bi wọ́n. Ta ló fẹ́ bi wọ́n? Ó ti pẹ́ tó ti ń jẹ́ bọ̀. Kò ì tí pọ̀ jù nísìnyí tẹ́ bá yọ díẹ̀ síta láti fi tackle insecurity tó ń lọ. But àwọn Fúlàní cabal, they will never do it. Ó pè wọ́n kí wọ́n pín wheelbarrow, tàbí a ti rí either senator or House of Rep kan nílẹ̀ Haúsá tó empower àwọn èèyàn ẹ̀ pẹ̀lú kíni bucket, kíni basket shoemaker yẹn. Can you imagine? Ẹ wo tó ti limited àwọn èèyàn sí. Ẹ wo tó ti limited àwọn èèyàn wa sí just because of money. Now, wọ́n ti wá ṣe kankan nísìnyìí. Ǹjẹ́ mo tó wá ṣe nísìnyìí? Lẹ́yìn tó ti ná gbowó yẹn tán, wọ́n wá fẹ́ lò àwọn Ìgbò against wa nísìnyìí. Wọ́n fẹ́ fi ṣe kí ló máa ń pè ná, divide and conquer. Wọ́n ti lo divide and rule fún wa tipẹ́tipẹ́ tí wọ́n dẹ̀ ti jẹ lọ. Ojú wa ti wá là nísìnyìí. Wọ́n wá rí pa ti balance padà, wọ́n wá fẹ́ wá lo divide and conquer fún wa nísìnyìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn olórí tọ́lọ́run fún wa, orí wọn pé, wọ́n nímọ̀, wọ́n ní òye. Ọ̀tọ̀ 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 ni kéèyàn dàgbà, ọ̀tọ̀ ni kéèyàn jẹ́ olórí, ọ̀tọ̀ ni kó nímọ̀ àti òye, kó ní directive Ọlọ́run. Yáà, a dúpẹ́ pé àwọn bàbá tiwa, Ọlọ́run bá wa jogún gbogbo ẹ̀ fún wọn pátápátá. So ṣẹ́yìn náà rí bẹ́ẹ̀ yẹn, kéèyàn máa kí kábíyèsí Elédùmarè, ọlá, ọrọ̀, tí wọ́n ń rí jẹ nílẹ̀ Yorùbá, ó ti dùn mọ́ wọn lẹ́nu. Nígbà tí mo lọ wò ó lórí Google pé refinery mélòó ni Sultan Sokoto ní, wọ́n gbé 23 àbí 26 wá, tó jẹ́ òun nìkan ló ní single-handedly. Ṣé ó ní kò bẹ́ẹ̀? So single-handedly kò ní ṣe ẹ́. Can you imagine? Gbogbo àwọn nǹkan tí ò fẹ́ jẹ́ kó jẹ́ kí Nàìjíríà pín nìyẹn. Kò ń ṣòun nìkan, àìmọye àwọn títí wọ́n tún bad ju tiẹ̀ yẹn lọ nílẹ̀ Haúsá ń bẹ̀ yẹn. Resources àwa Yorùbá, wọ́n á ní Nàìjíríà ló ní. Resources ilẹ̀ Haúsá, wọ́n á ní North ló ní. Who does that? Ẹ̀yin náà ẹ wò tax, wọn ò gbà kó ta ọtí ní ilẹ̀ Haúsá. Ẹ̀yin ni ẹ má bínú o, kò ń ṣe refinery, oil well. Oil well ni mo fẹ́ sọ, ibi tí wọ́n kànga tí wọ́n ti ń gbọ́n epo, tí wọ́n ti ń gbọ́n crude, not diesel, petrol. Lẹ́yìn tó bá gbọ́n, lẹ́yìn tó bá bu crude, ló ṣẹ̀ṣẹ̀ máa yọ aviation gas, kerosene, diesel, petrol, nǹkan kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ máa yọ ńbẹ̀. Ẹ wá sọ fún mi, ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ṣó lè ever gbà kí Nàìjíríà pín? But ó ti jẹ́ tán báyìí, torí àṣírí ẹ̀ ti tú, àṣírí ẹ̀ ti tú. Látọdún yìí tí Nigeria government bá fẹ́ finish Boko Haram àbí tẹ́ òun ni òun ló máa ń sáré bẹ́ síwájú tá máa bẹ́ sẹ́yìn, táwọn president á dẹ̀ máa wò pé is a respected religious leader kí náà tí wọ́n mọ̀ pé olórí burúkú tó yẹ kí wọ́n kọ́ bá wa jù sẹ́wọ̀n ni. Can you imagine? Ẹ wo adúrú nǹkan tó ń gbé lọ mọ́ Yorùbá lára. Ẹ wò ó, ohun tá a gbé wá pọ̀. Now, àṣírí kan tún tú sí wa lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń pariwo Àtíkù, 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 information kan kọ̀ wá lára ń sìn. Wọ́n ní orúkọ Àtíkù, Kàchálà àbí nǹkan kan tó túmọ̀ sí olórí gbogbo Fúlàní. Allegedly, a gbọ́ pé látìgbà tí Tinubu ti kú, òun ni the next leader yẹn, Àtíkù. Ẹ wá sọ fún mi, tó bá jẹ́ òun ni the next leader lóòótọ́ fáwọn Fúlàní, tó bá jẹ president, kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ẹni tó pa Deborah ní Sokoto, ọmọ tó wà lórí ààrẹ Christian, torí pé wọ́n post religion content sínú group, ó dẹ̀ ní kó yọ ọ́ pé ìgbà yìí ó wà fún study àbí kankan bẹ́ẹ̀ ni ṣá, kò sọ jù bẹ́ẹ̀ lọ o. Ọba ló ń bú ànábì, ó ṣe kinní kan, wọ́n dẹ̀ sọ̀kò pa ọmọ yẹn, wọ́n dáná sun. Ẹni tó dìídì ṣáná sí i, ó dẹ̀ mú dání tó gba ayé rójú ẹ̀. Ẹ mọ isan tó gbà fọmọ yẹn. Bí mo ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ yẹn ń jayé ẹ̀, ó ń jayé bí ìranu ṣúgà ní báyìí, kò sẹ́ni tó ṣe kankan fún un. Ìyẹn fi máa mọ̀ wípé gbogbo ohun táwọn Boko Haram yìí ṣe kò ṣẹ̀yìn àwọn leader wọn, kò ṣẹ̀yìn wọn, because ìwé tó gbé dání, Quran, nǹkan tó wà nú ẹ̀ nìyẹn, ohun tá a gbọ́ pé wà nú ẹ̀ nìyẹn. Tó bá dàbí irọ́, ẹ̀yin náà lọ ra Quran Yorùbá kẹ́ máa kà á. Yorùbá ní kẹ́ rà, ẹ má ra Arabic, kẹ́ lọ kà á. Ọmọ Yorùbá, ẹ ká já, ẹ já lọ dira. Ẹ já lọ dira. Ohun tó ń bọ̀ ò ní funny. Ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ play àwọn nǹkan yìí fún yín ná. Bí mo ṣe ń sọ lọ bọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ti fẹ́ lo àwọn ọmọ Ìgbò against wa. Wọ́n ti lọ wú fídíò kan jáde, fídíò ibi tí ọba Ìgbò kan inú ọdún yìí ni o, tó wà níwájú bàbá Bọ́lá Ahmed Tinubu àtàwọn other Yorùbá traditional rulers and Nigerian elders and leaders ṣá, tí màá yẹn ti ń sọ pé òun ò wà happy kó fi Nnamdi Kanu sílẹ̀, àwọn rí Nnamdi Kanu as counterpart Chief Sunday Igboho. Nísìnyí báyìí, wọ́n fẹ́ fún lóyè míì, kíní kan kìnìún kan, wọ́n fẹ́ pọ́nlé igbá kan àwo kan. Hello, man tó sọ̀rọ̀ yẹn, ẹ̀yin wa, ẹ bá mi kọ sí comment section pé orí man yẹn ò da, orí ẹ̀ burú. What Chief Sunday Igboho and Nnamdi Kanu have nothing in common. A fẹ́ máa sọ̀rọ̀ Nnamdi Kanu torí tá a bá ń sọ ẹ̀ tún máa kó ba sí ni. Kò sọ́gbọ́n ká dẹ̀ má sọ̀rọ̀ nígbà tẹ́ bá ti parọ́ mọ́ Ìgbòho, tẹ́ sọ oríṣiríṣi, ṣáà máa wòran ni, a lè máa wò yín náà. Ìgbà kan làwọn ọmọ Ìgbò kan lọ program kọ̀ọ̀kan tó ní Chief Sunday Igboho gba 50 million.
Tí wọ́n ní Nnamdi Kanu wọ́n fi 450 billion fi bẹ Nnamdi Kanu, kò gbọ́ kéde kan kìnìún kan náà ṣẹ́fẹ̀ àwọn. Ẹ kàn ń fi ojoojúmọ́, ẹ̀ ń fi ti yín bà ti Nnamdi Kanu jẹ́, because àwọn tó lè help ẹ̀, ẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ kó need help. Èèyàn tó wà ní prison ní Sokoto, tó ń rá bàbà, tó ń fojoojúmọ́ bẹ̀bẹ̀, tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí President Bọ́lá Ahmed Tinubu àti gbogbo àwọn tó lè nìkan fi sílẹ̀, ó ń rawọ́ ẹ̀bẹ̀, wọn ò dá lóhùn. Ìyẹn lẹ́yìn wá ń gbé lórí media pé ẹ Nnamdi Kanu, wọ́n ti lọ bẹ́ẹ̀ o, Jonathan ti lọ bẹ́ẹ̀, bàbá Ọbásanjọ́ ti lọ bẹ́ẹ̀. Irọ́ dẹ̀ ni gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ń fi àwọn èèyàn wọn lọ́kàn balẹ̀ nítorí owó táwọn yẹn ń dá fún every month. If you are from eastern part of Nigeria and you are still contributing money in the name of Biafra, my brother, my sister, you are just throwing away your money. Yes, you are throwing away your money. Ẹ fowó yín ṣe nǹkan. This is why the Biafra medias are feeding their people with lies, sugarcoating mouth, saying what has never exist, so that the movement can continue, the contribution can continue. Kò sí nǹkan méjì. Most of these medias, they did not love Nnamdi Kanu. They are only looking for traffic. Most of them are just selling monetization. Yeah, you heard me right. Yeah. 98% of Biafra medias, they are hungry blogger. They are looking for money. They don't love Nnamdi Kanu because 98% of the information they are giving out is fake. They did not let people who can help Nnamdi Kanu, they did not allow that type of person to see or have interest in Nnamdi Kanu. How can you be lying that Jonathan visited Nnamdi Kanu in the prison and Nnamdi Kanu was saying he did not want to see him, this and that, this and blah blah blah, blah? Because you know some of your gullible followers love it when you cook the bigger lies because of traffic, monetization, and you want to be famous. Wọ́n ń fi owó táwọn ń rí, èrè táwọn ń rí nídìí media, wọ́n fi ń ba ti Nnamdi Kanu jẹ́. Yes, gbogbo nǹkan tó ń sọ, 98% propaganda ni láti fi kó bá Nnamdi Kanu dẹ̀ ni. Ẹ̀yin tẹ̀lẹ̀ ń wò wọ́n, tẹ́ jẹ́ fans wọn, ẹ̀yin máa rò pé confam lọ mú wá fún yín. Bàbá ńlá irọ́ ni, ike lásán ló ń ná fún yín. Wọn ò gbé kankan dání lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Yeah, just saw what happened. Olóyè Sunday Igboho is a billionaire in naira before the coming up of Yoruba Nation. Is a billionaire, millionaire in dollars, billionaire in naira. Nnamdi Kanu did not have up to five cloths when he started Biafra. Nnamdi Kanu kò láṣọ márùn-ún when he started Radio Biafra with one small laptop and one tattered phone. He make it through Biafra, he become a billionaire through Biafra, he become more famous, he become powerful, he become this and that. And you are comparing that type of person with somebody that is spending his money, not receiving money every month. Ṣèbí owó lọ́ fi tán Nnamdi Kanu mú, owó lọ́ fi tán náà. Wọ́n dẹ̀ ti fi wẹ́ẹ̀ tán Chief Sunday Igboho, wọ́n ti ṣe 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 fún wọn, kò work because it's not after your money. Agbowa, eh? It's not after your money. Oh my goodness. Ọmọ Yorùbá, anybody tẹ bá ti rí tó ń wí wóróworó nípa olóyè Sunday Igboho, ẹ máa ju fídíò yẹn sí mi tàbí nípa Yorùbá Nation, wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àti ráàyè wọn báyìí. Masbi ti dé padà. Gbogbo àwọn ọ̀tá Yorùbá ò ní ṣoríire. Mi ì fẹ́ mọ bó ṣe fẹ́ jẹ́. Tí n bá ti rí àrídájú pé ọ̀tá ni ẹ́, tí ẹ ti bàjẹ́ lórí social media. Now, Oríṣiríṣi saga ni màá máa gbé wá sí. Tó bá jẹ́ ohun tẹ́ fẹ́ nìyẹn, a máa fún yín. Báwo ni wèrè kan ṣe máa dúró níbì kan tá máa sọ pé Ìgbòho olè ní Ìgbòho, kíníkan kìnìkan, of which ẹ̀yin gangan lẹ dẹ̀ ń jalè, ẹ̀yin gangan dẹ̀ lólè? Ẹni tẹ́ ń pè lólè yìí kò tiẹ̀ mọ̀ bóyá exist. Come on. Wọ́n wá sórí social media, "Ah, ẹ gbà wá o, eh." Irọ́ ni gbogbo ẹ̀. Ah, mo ní irọ́ ni, irọ́ ni. Ọba ò bẹ́nìkan jà, ọba ń kí gbogbo ilé. Ìgbòho ò bẹ́nìkan jà, Ìgbòho ń kí gbogbo ilé. Ọmọ aládìkún ò bẹ́nìkan jà, Ìgbòho ń kí gbogbo ilé. Bàbá ní bàbá wa, bàbá ní Ìgbòho tá a ní. Ọmọ Yorùbá, kò ní bàjẹ́ fún wa. Ah, mo ní kò ní bàjẹ́ fún wa sẹ́. Ọmọ Yorùbá, fídíò tí mo sọ fún yín wípé wọ́n ń circulate nísìnyí, wọ́n ń circulate fídíò yẹn láti fi dájà lẹ̀ láàrin Yorùbá àti Ìgbò, láàrin Yorùbá tí ò bá ní làákàyè àti Ìgbò tóun náà bá ní sense. Àwa tá a jọ́mọ ọkọ Yorùbá, kò sí anybody fẹ́ sọ fún wa, àmọ́ ibi tá à ń lọ, àmọ́ tó ń lọ. That is the fact.